Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Láti kékeré, wọn torí yín ra pósí. Ó dẹ̀ yẹ kẹ́ ẹ dúpẹ́, bàbá. Dúpẹ́ bí pé mo wà láàyè. Bàbá, dúpẹ́ bí pé mo wà láàyè o. Nítorí wípé
Ogún mi kò lè yìn ọ́.
Ogún mi ò lè yìn ọ́.
Ogún mi kò lè yìn ọ́. Bàbá.
Torí náà, ẹ̀yin ni bàbá.
Tó tó bàbá.
Ẹ̀yin ni bàbá. Tó ju bàbá, ẹ̀yin ni.
Ẹ̀yin ni bàbá. Tó tó bàbá. Ẹ̀yin ni bàbá.
Tó You are my Jesus. I give you glory. I give you praise. Ẹ̀yin ni bàbá. Tó ju bàbá.
Ẹ̀yin ni bàbá. Tó tó bàbá. Ẹ̀yin ni bàbá. Tó ju bàbá lọ.
Fọlákẹ́ àmì dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Still waxing stronger. Àmì dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Ẹ sọ fún bó ṣeun.
Sọ fún bó ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ bàbá ẹ̀.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Ẹ sọ fún bó ṣeun.
Sọ fún bó ṣeun. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún bó ṣeun.
Torí náà, mo gbé ọ̀gá. Mo gbé ọ̀gá. Mo gbé ọ̀gá o. Ọba ìgbàlà, mo gbé ọ̀gá.
Mo gbé ọ̀gá. Mo gbé ọ̀gá. Mo gbé ọ̀gá. Ọba ìgbàlà.
Àtàbàtúbú Ẹlẹ́dùmarè gbanigbani tí ayé ń sáyà. Wẹ́ríwẹ́rí ọmọ dákẹ́dákẹ́ òde ọ̀run wa tó fi ṣẹ́gun lókè. Mo gbé ọ̀gá o. Mo gbé ọ̀gá o. Mo gbé ọ̀gá o. Ọba ìgbàlà.
Mo gbé ọ̀gá. Mo gbé ọ̀gá. Mo gbé ọ̀gá. Ọba ìgbàlà.
Mo ní nígbà tí mo wà láyé sẹ́ èmi á yìn bàbá. Yọ̀, yọ̀, ẹ máa yọ̀, yọ̀, yọ̀. Àní ẹni tí kò yìn bàbá
Òkú gẹ́lẹ́tẹ́ ni.
Àní olówó lọ́wọ́ bí oyin bàbá.
Òkú gẹ́lẹ́tẹ́ ni.
Àní onímọ̀ láyé bí oyin bàbá.
Òkú gẹ́lẹ́tẹ́ ni.
Kódà celebrant ẹ máa gbọ́, ó dẹ̀ tún ṣe bíi ti bí oyin bàbá.
Òkú gẹ́lẹ́tẹ́ ni.
Àní ọ̀rọ̀ ilé ayọ̀
mo gbé ga. Ọba ẹlẹ́rù níyì
Àní èmi ó gbé Ọlọ́run alágbára láti ọ̀pọ̀ ènìyàn láyé èmi yóò gbé ọ̀gá. Máa gbé ọ̀gá Olúwa o. Èmi yóò gbé ọ̀gá. Máa gbé ọ̀gá bàbá o. Ọlọ́run alágbára. Alágbára gíga. Láti ọ̀pọ̀ ènìyàn láyé èmi yóò gbé ọ̀gá. Wọ́n sọ wípé sẹ́lá tó ọjọ́ tí mo ti rí ọ. Mẹ́ o, mẹ́ o, mi ò máa rí irú Ọlọ́run èyí rí. Mẹ́ o, mẹ́ o, látọjọ́ o.
Látọjọ́ tí mo ti rìn.
Àní mi ò rí.
Mi ò rí irú Ọlọ́run èyí rí.
Ẹ ò mọ sàárẹ̀ Fọlákẹ́, ẹ ò ra pósí nítorí ẹ̀. Wọ́n ò lé òbí tí wọ́n rí Fọlákẹ́ ẹ̀ máa dúpẹ́ sẹ́. Mi ò rí irú Ọlọ́run èyí lọ́jọ́ òní.
Mo ti rìn.
Àní mi ò rí. Mi ò rí.
Mi ò rí irú Ọlọ́run èyí rí.
Celebrant. Ẹ sọ wípé sẹ́ Olúwa mi ò rí ọ rí o. Ọlọ́run mi, àmọ́ mo rí iṣẹ́ rẹ̀. Àní mi ò rí ọ rí o. Láyé mi o, àmọ́ mo rí iṣẹ́ rẹ̀ nínú ayé mi. Ẹ ò sí lọ́sítù, ẹ ò sí ní psychiatric hospital. Àní mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi. Ẹbí bá mi sí o.
Iṣẹ́ mi mọ̀ ọ́ ṣe.
Mọ̀ ọ́ ṣe kọ́ rárá.
Iṣẹ́ tí tóbi mi.
Títóbi kan.
Ẹbí bá mi sí o.
Wọ́n ní mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo. Olúwa, ibi tẹ́ sì mi dé. Yóò mọ̀ pé mo lè débẹ̀ o. Ọlọ́run mi, mo yìn ọ́ lógo. Mo yìn Olúwa lógo.
Mo yìn ọ́ lógo.
Mo yìn Olúwa lógo.
Mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo.
Celebrant gẹ́gẹ́ bí orin tẹ́ ẹ béèrè fún. Ká kọ́kọ́ sọ wípé sẹ́ Olúwa. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, tó lè tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, tó lè tẹ́ ṣe fún mi. Lórí Fọlákẹ́.
Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo.
Àti
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Kádúpẹ́, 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 kádúpẹ́.
Everybody praise the Lord.
I will praise him every day.
Oh, yeah, praise the Lord.
I will praise the Lord.
Àti Ìjẹ̀bú àti Ìbàdàn ẹgbẹ́ bá ọpẹ́.
I will praise him every day.
Oh, yeah, praise the Lord now.
I will praise the Lord.
Ayé lọ sí náwó ló gbé bá ọpẹ́.
I will praise him every day.
Ọmọ ọlọ́dún lọ́yọ̀ ló ṣe mọ́ dúpẹ́.
I will praise the Lord.
Àbọ̀lákẹ́ ló ṣe ọ̀gá.
I will praise the Lord.
Àbọ̀lákẹ́, praise the Lord.
I will praise him every day.
Àbúrò mi ò ṣe mo dúpẹ́.
I will praise the Lord.
Gbogbo sẹ́nẹ́tọ̀ Jùmọ̀kẹ́ rẹ̀ ṣe.
I will praise him every day.
Ọ̀nàrẹ́bù Jùmọ̀kẹ́ rẹ̀ ṣe mo dúpẹ́.
I will praise the Lord.
Ọ̀nàrẹ́bù Ọkọ̀yà tó wọ́n ṣẹṣẹ́.
I will praise him every day.
Ọ̀nàrẹ́bù Bright Grace ẹ ṣé mo dúpẹ́.
I will praise the Lord.
Kẹ́hìndé rògùn náwọ̀ ẹ ṣé mo dúpẹ́.
I will praise him every day.
Àyà Bùkọ́lá Bùkọ́lá rògùn náwọ̀ ẹ ṣé.
I will praise the Lord.
Kẹ́hìndé ràyà Bùkọ́lá ròṣẹ́.
I will praise him every day.
Grace Bright sẹ́nẹ́tọ̀ tí mo rí rí.
I will praise the Lord.
Jùmọ̀kẹ́ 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 Jùmọ̀kẹ́.
I will praise him every day.
Sẹ́nẹ́tọ̀ mi ò Grace Bright tó ṣe mo dúpẹ́.
I will praise the Lord.
Sẹ́nẹ́tọ̀ mi ò sẹ́nẹ́tọ̀ Grace Bright tó ṣe mo
I will praise him every day.
Ọ̀nàrẹ́bù Ọkọ̀yà tó mọ̀ ṣe mo dúpẹ́.
I will
About Folake. Praise the Lord.
Hallelujah.
Oga Teddy, you are wanted here with immediate alacrity. Ọmọfọlákẹ́, what will you say unto the Lord?
All I have to say is thank you, Lord.
What will you say unto Baba?
All I have to say is thank you, Lord. Thank you, Lord. Oh, thank you, Lord. All I have to say is thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. All I have to say
Yẹ kẹ́ ẹ dúpẹ́. Ó yẹ kẹ́ ẹ ṣọpẹ́. Ra
Atẹ́gùn fẹ́, ìjìjà kò fẹ́ wá lọ. Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká ṣọpẹ́. Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká ṣọpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́. Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ. Ó yẹ ká
Bàbá ní kàkàrẹ̀ Olúwa. Kàkàrẹ̀ Olúwa o. Bàbá ní kàkàrẹ̀ Olúwa. Kàkàrẹ̀ Olúwa. Bàbá ní kàkàrẹ̀ Olúwa. Kàkàrẹ̀ Olúwa o.
On your mark. Daddy, why are you jittery? Why are you shaking? What is this? Àgbà ti dé. Ah. Yes, so it's about to happen now. On your mark. Ní orúkọ Bàbá àti ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Amen. Ẹ fún wọn ní àtẹ́wọ́, a round of applause. Ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́. Ẹ máa pàtẹ́wọ́ yẹn kó máa dún, ẹ máa jẹ́ kó máa dún.
Happy birthday to you. Happy birthday to you. Nítorí tó ṣe wọ́n mọ̀ ọ́, wọ́n sọ pé mo dúpẹ́, mo rí àdúrà. Mo dúpẹ́, mo rí àdúrà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àdúrà.
Mo dúpẹ́, mo dúpẹ́. Wọ́n sọ wípé ẹgbẹ́ ti sí ti.
Tunde has specially requested that he wants to have a reenactment of what he did some decades ago, because today is Fọlọ́kẹ́ special. This quintessential, charming, gracious, majestic, gracious, superlacious. Today is your day, my baby. Are you ready? Okay. Oh yeah. Mú kékeré. Tí n bá sọ fún ẹ pé in the name of Jésù Kristi, wàá ṣe báyìí. Tí n bá ní ẹ wá kí ló ń pọ̀ ẹ́ lára báyìí. Tí n bá ní in the name of the Father and of the Son and of the Holy Spirit, wàá kàn pókè ẹsẹ̀ in the name of the Father. Yeah. On your mark. In the name of the Father and of the Son and of the Holy Spirit. Amen. Fàámọ́ra kó fàámọ́ra punishment yẹn tún lè bẹ̀rẹ̀ sí kiss ọmọbìnrin yìí.
Wọ́n ní
Bẹ̀rẹ̀ sí kiss ẹ o.
Ọba tá ò rí.
You never knew he will honor you this way.
He will honor you this way. You never knew he will honor you this
Ayé gbé Jésù ga. Áńgẹ́lì, ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀. Ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì, ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba.
Ọlọ́kẹ́ máa dúpẹ́ o. Tí a bá kò ní kọ́kọ́ bọ̀ lọ́dọ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Àní
Ẹ̀yin irú ọ̀pọ̀ Israel
tí a ti rà padà. Ẹgbẹ́ ní gbogbo yín lọ, ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbéga. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì, ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba. Ẹ ṣé mọ́mí. Àní àwọn ọmọ ẹgbẹ̀rún wa mọ́. Àwọn ọmọ ẹgbẹ̀rún wa. Fún yín olùgbàlà. Fún yín olùgbàlà. Ìṣẹ́gun oore rẹ̀. Jésù tó sẹ́rù àdáyà. Jésù tó sẹ́rù ẹ̀. A ó máa ṣe fún mi. Àbí kò kẹ́yìn láre. A ó máa dá mi láre. Àbí kò ṣe yín lógo. A ó máa ṣe mí lógo. Ẹ̀jẹ̀ Jésù ṣe òun mi o. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe ń fún mi. Ṣé ni lórí Fọlákẹ́? Wọ́n sọ pé Ọlọ́run mi, Ọlọ́run, ìwọ lójú tí mo fi ríran. Ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi. Sẹ́nitọ́ Kẹ́sì ṣé lóhun tó sọ pé káàsì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.